Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ọba wo là ń dúpẹ́ fún? Òun lọ́ba tó dá gbogbo ènìyàn pátápátá, gbogbo tí ń mí pátápátá, Ọlọ́run ọba yìí ló ṣẹ̀dá wọn.
وخلقهم مؤمنا وكافرا.
Ọba tá à ń sọ yìí, ó wá dá ènìyàn, ó dá wa ní méjì méjì, ó ṣà àwọn kan lẹ́ni tó gbọ́ Ọlọ́run àtànábì Muhammad gbọ́, ó sì gbà àwọn kan tó ṣe wípé òkúta ni wọ́n ń forí balẹ̀ fún, àwọn kan iná ni wọ́n ń bọ, àwọn kan omi ni wọ́n ń bọ. Àwọn wọ̀nyí òun là ń pè ní kèfèrí, àfigbákorí Ọlọ́run ọba mọ́lẹ̀.
لقوله تعالى.
Ọlọ́run ni mo ṣe é ní méjì bẹ́ẹ̀, káwọn kan máa lọ̀tún, káwọn kan máa lòsì, káwọn kan gbà mí gbọ́, káwọn kan ya kèfèrí, nítorí gbólóhùn Ọlọ́run ọba tó sọ báyìí wípé.
بسم الله الرحمن الرحيم.
A bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run.
يسبح لله ما في السماوات وما في الأرض.
Wọ́n ń ṣàfọ̀mọ́ fọ́lọ́run ní tí ń bẹnu sánmà méjèèje, léèyàn ni, lálìjànú ni, ní màláìkà ni, èyí ò nìkan kọ́, gbogbo tí ń bẹnu lẹ́lẹ̀ Ọyọ ọ̀kan títí tó fi débi ẹlẹ́ẹ̀keje. Wọ́n ń ṣàfọ̀mọ́ fọ́lọ́run, wọ́n ń gbọ́ lọ́wọ́ ọba tóbi, wọ́n ń bàbàrà Ọlọ́run. Omi tí ń bẹ ń bẹ ń fọlọ́run ọba mọ́, iná tí ń bẹ ń bẹ ń fọlọ́run ọba mọ́, igi ni, èèrà ni, ntí mí ni, gbogbo wọn ni wọ́n yin Ọlọ́run ọba.
له الملك وله الحمد، له الملك وله الحمد.
Tọ́lọ́run ọba tá à ń sọ yìí, òun lọ́ba tó lọ́lá, bẹ́ẹ̀ ni òun lọ́ba tó ní ọpẹ́.
وهو على كل شيء قدير.
Ọlọ́run ọba tá à ń dúpẹ́ fún yìí, òun lọ́ba tó lágbára lórí gbogbo nǹkan. Ìwọ máa lówó, ìwọ máa ní, ìwọ jọba, ìwọ jẹ́ ti ọba.
أشهد أن لا إله إلا الله.
A jẹ́rìí, a gbà pé kò sí ẹnìkan àyàfi rẹ Ọlọ́run ọba.
وأن محمدا رسول الله.
A jẹ́rìí, a gbà lódodo pé dájúdájú ànábì Muhammad ẹrú rẹ ní í ṣe, òjíṣẹ́ rẹ ní.
صلوات الله وسلامه على رسولنا الكريم.
Ìkẹ́ Ọlọ́run èyí tó pọ̀ tí ò ní báyìí ló máa, ọlá rẹ̀ èyí tó pọ̀ tí ò ní báyìí ló máa, Ọlọ́run bá wa mú bá ànábì Muhammad náà, ẹni àpọ́nlé jùlọ.
وعلى آله وأصحابه.
Ìkẹ́ náà àti ìgẹ̀ náà kó má jọ lórí ànábì nìkan, àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn sàábé rẹ̀.
ومن سلك مسلكه إلى يوم الدين.
Ìkẹ́ náà kó sàn títí kó lọ bá gbogbo àwọn tó bá tọ ìlànà tá ànábì àtàwọn sàábé rẹ̀ fi lélẹ̀ títí dọjọ́ ẹ̀san.
أما بعد.
Lẹ́yìn wá gbà náà.
عباد الله.
Ẹ̀yin arúsí Ọlọ́run lọ́kùnrin lóbìnrin ní jímọ̀ tòní.
اعلموا أن الإسلام دين اليسر.
Ẹja lọ mọ o, olówó inú wa, ọlọ́lá inú wa, ọmọ kéwú inú wa, àfáà inú wa. Ẹja lọ mọ̀ pé dájúdájú ẹ̀sìn Ìsìlámù tá à ń ṣe yìí, ẹ̀sìn tó rọrùn ni.
ليس دين الإكراه.
Ẹ̀sìn Ìsìlámù èé ṣe ẹ̀sìn túláàsì, wípé túláàsì ni kó o kírun, túláàsì ni kó o lọ Mọ́kà, túláàsì ni kó o forí balẹ̀ fọ́lọ́run. Ìwà wa láfi ẹ̀ńtáìsì àwọn míì tí wọn ò sí lójú ọ̀nà Ìsìlámù tí ó fi ṣe Ìsìlámù.
لأن الله تعالى قال في القرآن الكريم.
Torí pé Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga ni ń sọ fún ara rẹ̀ nínú ìwé òfin tá a mọ̀ sí Àlùkùránì, ń sọ fún wa báyìí pé.
بسم الله الرحمن الرحيم.
A bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run.
لا إكراه في الدين.
Ọlọ́run ní kò sí túláàsì nínú ẹ̀sìn yìí o.
قد تبين الرشد من الغي.
Ọlọ́run ní ẹ lọ mọ̀ pé dájúdájú ọ̀nà àmọ̀ ti fojú hàn sí jágbajàgba rédèrèdè.
عباد الله.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run lọ́kùnrin lóbìnrin ní jímọ̀ tòní.
فاعتبروا إلى هذه الآية.
Ẹ jẹ́ mi àtiwọ́ tá a jẹ́ mùsùlùmí òdodo, tá à ń forí balẹ̀ fọlọ́run, tá à ń gbàwẹ̀, àtàwọn tó ti lọ hájì nínú wa. Ẹ jẹ́ á yẹ àyà yìí wò, àwọn bàbá wa ní ẹ jẹ́ á ronú sí àyà yìí dáadáa o.
فيها عبرة لمن تذكر.
Wọ́n ní àríwòye ń bẹ nínú àyà yìí fẹ́ni tó bá ní làákàyè tí máa fi ń
وهو أيضا
Wọ́n ní Ọlọ́run ọba fún ara rẹ̀ ń tún sọ báyìí lẹ́ẹ̀kan sí i.
في سورة يونس.
Bàbá lọ wo Súrátù Yunus, àyà náà bàbá wa lámọ̀ rí i.
بسم الله الرحمن الرحيم.
A bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run bákan náà, ọba Àjọkẹ́ ayé, ọba sàkẹ́ ọ̀run.
ولو شاء ربك
Ọlọ́run ní wà Nábì Muhammad. Ọlọ́run ọba rẹ, Ọlọ́run ọba mi, ọba tó dá sánmà, ó dálẹ̀, tó dá gbogbo nǹkan, tó bá sọ pé Ọlọ́run ọba náà tó bá fẹ́ ni.
لجعل الناس أمة واحدة.
Kò bá ṣe gbogbo ayé pátápátá, Nàìjíríà ni, Ghana ni, Paris ni, London ni, Europe ni, gbogbo tí ń jẹ́ ayé pátápátá, ìbá ṣe níjọ Ọyọ kan, ẹ̀sìn kan lẹ́ẹ̀mọ̀ ṣe, ṣé tiẹ̀, ṣé tèmi, kò ní sí láàrin.
Àbáyẹ̀ bàbá ti ní London ní, Paris ní, òtún ní wá sọ pé Yúróòpù ní, ó ti dákọ̀ Yúróòpù ń kó ti dákọ̀ Paris.
Àbísọ̀kùnrin London. Àdámọ̀
Kéwú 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 ló yé wọ púpọ̀.
Kéwú lóye.
Wala yazaluna mukhtalifin.
Àwọn bàbá wa wọ́n nígbà tí mo ti wí báwọn kò tún wá yẹ kí n tún ṣe ní àdáyẹrí mọ́.
Dákọ̀ Yúróòpù mọ́, wá tún wí London ní,
London ni, Amẹ́ríkà ni, Europe ni.
Amẹ́ríkà ní, Yúróòpù ní. Nígbò ti dákọ̀ Yúróòpù, ó ti dákọ̀ Paris, ó ti dákọ̀ Germany.
Àbísọ̀kùnmọ̀lá. Gbàgbé bẹ̀rẹ̀ ló wà.
Wala yazaluna mukhtalifin.
Gbogbo ìlú ayé pátápátá, ọkùnrin ní obìnrin, gbogbo yíyányá tèmi Ọlọ́run bá bá fẹ́ ni, ìbá ṣe yín níjọ kan o. Ẹ wá ní tó bá wá wù èmi Ọlọ́run, ìní ṣe yín lẹ́ni tí ó mọ̀ ṣe tiẹ̀ lọ́tọ̀, ẹnì kó mọ̀ lọ́tún, ẹnì kan mọ̀ lòsì, ìní ṣe bẹ́ẹ̀ sí yín dànù.
Illa man Rahima rabbuka.
Àyàfẹ́ ni tó àánú, àyàfẹ́ ni tọ́lọ́run ọba rẹ ti ṣàánú, òun ni ó mọ̀ ṣe Ìsìlámù.
Walidhalika khalaqahum.
Àmì mi Ọlọ́run nítorí pé kí wọ́n lọ̀tún, kí wọ́n lòsì, àwọn kó wọná, àwọn kó wà lìjánà, nítorí tí mo torí ẹ̀dá iná nù.
Wa tammat kalimatu rabbika.
Ẹ lọ mọ o, ọ̀rọ̀ èmi Ọlọ́run, ìdájọ́ èmi Ọlọ́run ó ti parí o. Ẹni tí ó wọná ó wọná o, bẹ́ẹ̀ ṣe wá sí mo kò ní gbọ́ o. Ẹni tí ó sì wà lìjánà ó wà lìjánà, kódà bí bá mutí lọ́wọ́ báyìí, kódà bí bá ń jalè lọ́wọ́ báyìí, kódà bí bá ń ṣe sìná lọ́wọ́ báyìí, èmi Ọlọ́run mo ti parí rẹ̀ lọ́dọ̀ èmi Ọlọ́run ọba.
لأملأن جهنم من الجنة والناس أجمعين.
Ẹ wá lọ mọ̀ pé dájúdájú àlè iná Jahannama yóò kún kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Àwọn wo ni yóò kún kẹ́kẹ́ fún? Èèyàn àtàlìjànú àti gbogbo ẹni tí ò bá sin lọ́wọ́ ọba.
يخبر الله تعالى أنه قادر
Ọlọ́run ọba tó láàrẹ́ ga ń fún èmi àtìrẹ nírò ìpè ẹlọ́mọ pé mú Ọlọ́run ọba, ọba lágbára lòun.
على أن يجعل الناس كلهم أمة واحدة.
Òun lágbára kóun ṣe gbogbo yín ní mùsùlùmí. Òun lágbára kóun ṣe yín lẹ́ni tí ó máa bọ̀ náà. Òun lágbára kóun ṣe gbogbo yín lẹ́ni tí ó máa bọ̀ sùn. Àmọ́ wọn Ọlọ́run ọba ò ní ṣe bẹ́ẹ̀.
من إيمان أو كفران.
Nínú ìdájọ́ èmi Ọlọ́run ló wà káwọn kan gbọ́ Ọlọ́run ọba gbọ́, káwọn kan sì ṣe àìmoore sí èmi Ọlọ́run ọba.
يا محمد.
Ìwà Nábì Muhammad, ìwọ ọ̀rẹ́ mi, ìwọ olólùfẹ́ mi, ìwọ àyànfẹ́ mi,
يا محمد. يا محمد.
ìwọ olólùfẹ́ mi, tó ṣe pé gbogbo ẹni tí mo fẹ́ ìfẹ́ nìkan tó wà lẹ́nu.
أفأنت تكره الناس حتى يكونوا مؤمنين؟
Ìwọ ànábì sọ fẹ́ mọ túláàsì àwọn èèyàn ni. Inú ànábì ń bàjẹ́, ń bàjẹ́ pé kí ló dé, ń ṣe wàhálà lórí àwọn wọ̀nyí, wọ́n ṣe tọ́lọ́hun, ò ṣe tọ́lọ́hun, òòṣà ni wọ́n ń bọ̀. Ọlọ́ni wà nábì Muhammad. Fara rẹ balẹ̀, sọ fẹ́ mọ túláàsì àwọn èèyàn ni pé kí gbogbo wọn jẹ́ mùmínì? Má túláàsì wọn, èmi Ọlọ́run ìdájọ́ mi ti parí lórí wọn.
عباد الله.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run.
لقد أرسل الله تعالى صلى الله عليه وسلم
Ọlọ́run ọba tó láàrẹ̀ ga, ó rán ànábì Muhammad, ó rán níṣẹ́.
بالهدى.
Ìgbà tí ó wàá rán níṣẹ́, ọ̀nà àmọ̀ lọ́lọ́run ọba gbé fún un.
وعلمه ما لم يكن يعلم.
Ìta ànábì ò mọ̀ tẹ́lẹ̀, ìtẹ́gbẹ́ rẹ̀ kan ò mọ̀, Ọlọ́run ọba wá fi mọ̀ ànábì Muhammad.
وآتاه جوامع الكلم.
Ọlọ́run ọba ó wá kójọ fún ànábì gbogbo tí ń jẹ́ àpapọ̀ ọ̀rọ̀, Ọlọ́run ọba kójọ fún ànábì Muhammad.
فأوصانا بأبلغ الحكم.
Ànábì Muhammad yìí ni wọ́n ń sàsọ́lẹ̀ fún wa pẹ̀lú èyí tó jinlẹ̀ nínú àwọn ọgbọ́n.
قال الله تعالى.
Ọlọ́run
Laqad manna Allahu ala al-mu'minina.
Ọlọ́run lèmi Ọlọ́run tó láàmì ga ju gbogbo nǹkan lọ. Mo ti àwọn mùmìnì, mo ti ta wọ́n lọ́rẹ̀, mo ti ṣàánú wọn.
Iz ba'atha fihim rasulan.
Kí láàánú tèmi Ọlọ́run ṣe fáwọn mùmìnì òdodo ìgbà tó ṣe pé mi Ọlọ́run mo gbé dìde òjíṣẹ́ kan.
Fihim.
Ìgbà tí wàá gbójíṣẹ́ náà dìde láàárín wọn náà ni mo ti gbé e jáde. Àjẹ́ pé bọ́lọ̀ bá ṣàánú àfáà kan ládùúgbò kan tọ́lọ̀ ń yọ ó yọ dìde ládùúgbò wọn, àsọlọ̀ ń fẹ́ ṣàánú àdúgbò náà.
Min anfusihim.
Ọlọ́run ní látara yín náà ni mo ti mú ànábì jáde. Kí lẹ̀ ń pẹ́gàn rẹ̀ sí? Kí lẹ̀ ń bínú rẹ̀ sí? Kí lẹ̀ ń ṣe kéta rẹ̀ fún? Ara yín náà ló yẹ kí ló yín máa dùn ni.
Yatlu alayhim ayatihi.
Àmì mi Ọlọ́run, àwọn mẹ́rẹ́kù mi, iṣẹ́ ń ṣe mi, ànábì ò mọ̀ wá ké fún wa.
Wa yuzakkihim.
Ànábì Muhammad òun lẹni tó ṣe pé ń fọ̀ yín mọ́, èyí ò dáa, ẹ jìnnà sí ọtí, ẹ má débẹ̀, ògógóró, ẹ má débẹ̀, sìnà, ẹ má débẹ̀, kápáyàn lẹ́kún, ẹ má débẹ̀, ń fọ̀ yín mọ́ nínú gbogbo àwọn ìwà tí ò dáa.
Wa yu'allimuhum al-kitaba wal hikma.
Èyí ò nìkan kọ́ ò, ìwà ń kọ́ yín ní tírà Ọlọ́run ọba. Èyí ò nìkan tó wá kọ́, ìwà ń fi ìmọ̀ àmọ̀lò tá à ń pè ní ọgbọ́n, ìwà fi ń mọ̀ yín látọ̀dọ̀ Ọlọ́run ọba.
Wa in kanu min qablu lafi dalalin mubin.
Ọlọ́run ní bó tilẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀ ẹ̀yin aráàlú Mọ́kà nínú àánú tó fojú hàn lẹ́wà, àmọ́ ńgbà tá ànábì dé, ìmọ̀nà bá yín látọ̀dọ̀ ànábì Muhammad.
Astaghfiru rabbakum innahu kana ghaffara.
Ẹja wọ́nà lálá foríjì, Ọlọ́run lọ́ba tí ń foríjì ni, kó má sà foríjì ẹnì kọ̀ọ̀kan wa.
Alhamdulillah.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Awwalan.
Ní àkọ́kọ́.
Ala sayyidina Muhammad.
Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run kó máa bá aṣáájú wa Nábì Muhammad.
Wa ala alihi.
Ìkẹ́ náà kó máa bá wọn aráalé rẹ̀.
Wa ashabihi.
Kó máa bá wọn sàhábé rẹ̀.
Wa man tabi'ahum bi ihsan ila yawmiddin.
Ìkẹ́ náà kó má dùn ó kó lọ bá gbogbo àwọn tó bá tẹ̀lé ànábì àtàwọn sàhábé rẹ̀ pẹ̀lú dáadáa títí dọjọ́ ẹ̀san.
Amma ba'd.
Lẹ́yìn wàá gbà náà.
Faya ayyuhal a'izza.
A pè gbogbo ẹ̀yin ẹni abí ní Jímọ̀ tòní.
Ittaqullaha.
Ẹ jẹ́ á páyà Ọlọ́run, ọkùnrin wa, obìnrin wa, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Bá a bá ti ń bẹ̀rù rẹ̀, ká tún bẹ̀rù rẹ̀ sí i.
Inna Allaha khabirun bima ta'malun.
Ẹ jẹ́ á lọ mọ̀ pé dájúdájú Ọlọ́run òun lọ́ba tó fún wa ní ìrò nípa gbogbo tá a bá gbélé ayé ṣe, èyí tá a ṣe gbangba ni àbí èyí tá a ṣe ní kọ̀kọ̀.
Ya'lamu sirrakum wa jahrakum.
Ọba tá ń sọ yìí, ó mọ gbangba yín, ó mọ kọ̀kọ̀ wa.
Ayyuhal muslimun.
A pè gbogbo ẹ̀yin tẹ́ ẹ jupájú sẹ́lẹ̀ fọlọ́run.
Hadhihi wasiyyatu nabiyyikum Muhammadin sallallahu alayhi wa sallam.
Àwọn bàbá wa ní ẹ tẹ́tí, ẹja farabalẹ̀ o. Eléyìí ni àsọ́ọ́lẹ̀ ànábì wa tá a pè ní ànábì Muhammad ló sọ kalẹ̀ fún wa.
Wa sunnatuhu al-azim.
Eléyìí ni ìlànà ànábì èyí tó tóbi nínú àwọn ìlànà tá ànábì gbélẹ̀.
Ma rawahu Abdullahi ibn Abbas radiyallahu anhu.
Òun náà ni tí Abdullahi ibn Abbas tó gbà wá látọ̀dọ̀ ànábì Muhammad.
Faqala.
Abdullahi ibn Abbas sọ báyìí pé.
Kuntu khalfa rasulillahi.
Ó ní mo wà lẹ́yìn ànábì ńjọ́ kan.
Kuntu khalfa rasulillahi yawman.
Ó ní mo wà lẹ́yìn òjíṣẹ́ Ọlọ́run ànábì Muhammad níjọ́ kan.
Faqala ya ghulam.
Ó ní nígbà tánábì wá wẹ̀yìn wò, ànábì wá ní ìwọ ọmọ kékeré yìí, Abdullahi ibn Abbas lò, ànábì wá ní ìwọ ọmọ kékeré yìí.
Inni u'allimuka kalimatin.
Èmi ànábì máa fi mẹ́, máa kọ́ ẹ àwọn gbólóhùn kan, àwọn ọ̀rọ̀ kan máa kọ́ ọ.
Ihfazillah yahfazuk.
Lápèjúwe bí kọ́mọ̀ ń wá wípé wà ànábì, kí ni gbólóhùn náà? Ànábì nínú àwọn gbólóhùn náà ni pé sọ Ọlọ́run ọba rẹ, tó o bá ti sọ Ọlọ́run ọba rẹ, Ọlọ́run ọba náà yóò sọ ìwọ náà.
Ihfazillah tajiduhu tujahaka.
Àní sọ Ọlọ́run ọba rẹ, tó o bá ti sọ Ọlọ́run ọba rẹ, ó sì rí Ọlọ́run ọba rẹ, ó mọ̀ rí ní gbangba wájú rẹ báyìí.
Iza sa'alta fas'alillah.
Ànábì ní àwọn nínú àwọn gbólóhùn tí mo fẹ́ kọ́ ọ ni wípé tó o bá fẹ́ béèrè nǹkan, ọ̀dọ̀ Ọlọ́run ni o ti.
Tọrọ nǹkan, má béèrè lọ́dọ̀ olówó ayé kan, má béèrè lọ́wọ́ ọlọ́lá ayé kan, má béèrè lọ́wọ́ ìyá kan, má béèrè lọ́wọ́ bàbá kan. Bó bá fún ọ lónìí, bó bá dọ̀ láyé ni wàhálà rẹ pọ̀ sí wọ nìkan ni. Bó bá fẹ́ béèrè kan, ọ̀dọ̀ Ọlọ́run ni kò ti béèrè nǹkan.
Ní tí ọjà dùn àwọ̀ gbà láyé mọ́ lónìí nù.
Ní tí ò jẹ́ ká dùn àwa gbà láyé mọ́nu ni.
À ń béèrè nǹkan lọ́wọ́ àwọn àjẹ́.
À ń béèrè nǹkan lọ́wọ́ àwọn àjẹ́.
Àwọn àfa ń darapọ̀ mọ́ àwọn àjẹ́. Àwọn àfa ń darapọ̀ mọ́ àwọn àlìjẹ̀nù. Àwọn àfa ń darapọ̀ mọ́ àwọn Ọ̀yọ́ ọlọ́sùn. Gbogbo tí ọjà dùn ọgbà láyé mọ́nu ńgbà àfa nílé agbára. Àfa mi sẹ́rẹ́. Ọ̀fọ̀ tí ń bẹ lẹ́nu àfa mi nú àwọn àfa tá ń lò láyé lónìí ó ju ta sípa Ọ̀yọ́ lọ. Ntí ọjà dùn ọgbà mọ́nu ntá nàbí wí fọmọ yìí òun ni ọjà dùn ọgbà mọ́.
Níta nábì wí fọmọ yìí òun yóò.
Iza sa'alta fas'alillah.
Bó o bá fẹ́ béèrè nǹkan, béèrè lọ́dọ̀ Ọlọ́run. Owó ló ń wá ní bí Ọlọ́run, ọlá ló ń wá ní bí Ọlọ́run, ìmọ̀ ni.
Sókìkí náà lọ fẹ́ ní Ọlọ́run ni ó bì.
Òkìkí náà ló fẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ni ó ti béèrè.
Ó kúkú ń pín ní.
Wọ́n kúkú ń pín ní.
Ọlọ́run ń pín ní.
Olúwa ní pín.
Bí ó bá pín mọ́ ò lè ní.
Bí ò bá pín mọ́, o ò lè ní bó tíráyì rẹ̀ yóò kàn fíláṣì rẹ̀ bí àfọwọ́ sílẹ̀ kan.
Kọ́dà kọ́ máa sùn láàrin àwọn àlìjànú.
Kódà kó o máa sùn láàrin àwọn àlìjànà.
Má wulẹ̀ lò wọ́n, má máa sùn láàrin wọn.
Mọ́wùlẹ̀ lò wọ́n, má máa sùn láàrin wọn.
O ò lè lókìkí wọn.
O ò lè ní bọ́lọ́hùn ò bá ti kọ́ mọ́.
O ò lè lówó wọn.
O ò lè lówó wọn.
Bó o sì gbọ̀nà bòmí ìwà Ọlọ́run wò ọ̀ràn ní tó bá ní.
Bó o sì gbọ̀nà bòmíì wá, Ọlọ́run wù ọ́ràn ni.
Wa istasta'anta fasta'in billah.
Bó o bá ń wá ràn lọ́wọ́, má wá ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹnìkan. Àkọ́kọ́ ni bó bá fẹ́ tọrọ nǹkan, má béèrè lọ́dọ̀ ẹnìkan tó ju Ọlọ́run lọ.
Ẹlòmíì lọ yunifásitì kò rí lẹ́kọ̀ọ́.
Ẹlòmíì lọ yunifásitì kò rí lẹ́kọ̀ọ́.
Ẹlòmíì sì lọ mẹ́fà náà lọ ká, ìwé mẹ́fà náà lọ ká, ilé rẹ̀ sì ń lọ bí mẹ́rin.
Bẹ́ẹ̀ni,
Ẹlòmíì kéwú, ó lè kọlu wà yín kéwú lógójì ọdún kò ní wo tíra, yọkàn máa pé tíra olómú ṣé bàtìsá ń jí ló gbé dání ọ̀ya chapter 1 yóò sì máa kéde rí fún ẹnìkan ọmọ ládùúgbò wọn.
lọ́wọ́ màyà láyà. Ẹnì kò mọ̀ ládùúgbò wọn. Owó èmi Ọlọ́run ní pé tí mo pín mọ́ òun kéwú lásán ni kí wọ́n máa gbé kí kò sówó ń bẹ̀, kò sọ́lá ń bẹ̀.
Èmi Ọlọ́run ní ń pín. Wọ́n máa gbé kéwú kí.
Ó máa ṣe wàhálà kó tó jẹ ni.
Wọ́n bá ń sọ̀rọ̀ níbì kan tó jókòó láàrin agbo, wọ́n bá ti nawọ́ mú àyà kan yóò pè Suratu Yunus àmì.
Yóò máa wá mírí, yóò máa wá mírí bí kọ́kọ́.
Bàbá àti ṣe wá bá ní qala Rasulullahi sallallahu alayhi wa sallam Isa yóò ní àhán nínú page kìíní nù ní nọ́mbà 67.
Péjì kìíní nù nàmbà 67 àbí kò ní ó ti jẹ́gi.
Àbí kò ní káì ọjẹ́ náà wù láàrin.
Ó ti náà kò sí ló aṣọ sì mọ́ mọ́ la.
Ẹni tó sì jẹ náà wù ni wọ́n pélé lérí gèlètè yìí.
Òun wọ́n pélé lérí yìí, òun ní lo mọ́tò gidi yìí, òun ló kọ́lé gidi yìí, òun ní pọ̀ nílẹ̀ ẹ̀rọ yìí.
Wa'lamu, ìwọ ọmọ yìí lọ́ọ́ mọ̀.
Ìwọ èèyàn lọ́mọ, ànábì sọ pé ìwọ ọmọ yìí lọ́mọ.
Anna li ummata
Ànábì ní lọ́mọ pé dájúdájú gbogbo ayé pátápátá, ayé èèyàn, ayé àlìjànà.
law ijtama'at ala an yanfa'uka bi shay'in
Tí wọ́n bá kójọ wípé a ṣe ọ́ láǹfààní pẹ̀lú nǹkan kan, àbí wọ́n láfọ̀ gọ́fúnà, àfọ̀ pírẹ́sidẹ́ǹtì, àsọdọ̀ba ìlú, tó bá kójọ pé a sọ di nǹkan kan.
lam yanfa'uka illa bi shay'in qad katabahu Allahu lak.
Wọn ò lè ṣàǹfààní kankan fún ọ àyàfi pẹ̀lú tọ́nà wọn bá ti kọ kalẹ̀ fún ọ.
Wa law ijtama'u ala an yadurruka bi shay'in
Gbogbo ayé yìí wọ́n bá sì kójọ ẹ bá dojú tì ọ́, ayẹyẹ rẹ̀ á ní ọ́ la lórí nǹkan kan.
lam yadurruka illa bi shay'in qad katabahu Allahu alayk.
Wọn ò lè ní ọ́ la, wọn ò lè dojú tì ọ́ àyàfi pẹ̀lú nǹkan kan tọ́nà wọn bá ti kọ kalẹ̀ fún ọ.
Rufi'at al-aqlam wa jaffat as-suhuf.
Ẹ lọ mọ̀ wípé àwọn Ọlọ́run a ti gbé kálàmù báyìí, a ti gbé kọ́ o. Bẹ́ẹ̀ ni tákàdá tá a kọ nǹkan sí wọn ti gbẹ.
Ibadallah,
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run lọ́kùnrin lóbìnrin.
inna hadhihi al-hadith ash-sharif
Àwọn bàbá wa ní ẹja lọ mọ̀ yí pé àdíìsì yìí tó jẹ́ àdíìsì alápọ̀nlé táwọn ké fún wa yìí, táwọn kà fún wa yìí.
wasi'u ad-dilalati
Ẹja lọ mọ̀ pé àdíìsì yẹn ó gbáàyè, ó fẹ̀ ní ìtọ́ka gan.
asimul ma'ani
Àdíìsì yìí ìtumọ̀ rẹ̀ bàbá ní àmọ́ fọ́ sí wẹ́wẹ́, wàláhì jímọ̀ 10 kò lè gbá àlè ṣàlàyé rẹ̀ tán.
yaduru ma'a an-nasi fi hayatihim haythu daru
Àdíìsì yìí yóò máa yí káàkiri láàrin àwọn ènìyàn, láàrin ibi táwọn èèyàn bá ti ń yí káàkiri.
wa yasiru ma'ahum haythu saru.
Àdíìsì yìí yóò máa Kò síbi táàdìsí ò ti ní wúlò. Yóò wúlò láàrin ọmọ kéwú síra wọn, yóò wúlò láàrin àáfà síra wọn, yóò wúlò sáàrin ẹlẹ́gbẹ́ síra wọn, yóò wúlò sáàrin àwọn jàmá síra wọn. Kò síbi tẹ́ wà láyé tàdìsí yóò ti wúlò.
وهو صاد المتقين.
Ẹ wá lọ mọ̀ pé àdìsí yìí ní ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun náà ní ìpèsè táwọn ẹni tó páyọ̀ Ọlọ́run tí wọ́n máa fi ń pèsè wájú Ọlọ́run. Àdìsí wọn máa ń mú lò ní àwọn tó bá jẹ́ ní Ọlọ́run. Wọn ò ní wà kankan lọ sọ́dọ̀ ẹni kankan àyàfọ́ Ọlọ́run ọba tó dá wọn.
ودأب الصالحين ابتدأوا.
Àdìsí yìí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìwà àwọn ẹni rẹ̀ àárí kà nínú àdìsí yìí, àárí ké nínú àdìsí yìí.
بقوله.
Nítorí gbólóhùn Ànábì Muhammad tó sọ ní àdìsí wípé.
احفظ الله يحفظك.
Ń sọ fọ́mọ ẹ̀yẹ Abdullahi ibn Abbas pé sọ Ọlọ́run ọba rẹ, Ọlọ́run ọba rẹ ó sọ.
وحفظ الله تعالى.
Àwọn bàbá wa ní ìsọ Ọlọ́run tá Ànábì ń sọ nínú àdìsí yìí.
يكون بفعل ما أمر.
Yóò máa wà ìsọ òun ni pé yóò máa wà pẹ̀lú tọ́lọ́run ọba bá pa wá láṣẹ. Bóò ló ti sọ Ọlọ́run, òun kò máa kírun. Gbogbo tọ́lọ́run ọba bá pa wá láṣẹ ká sọ ká máa ṣe ìtọ́ Ànábì Muhammad wí nù.
واجتناب ما نهى عنه.
Ìta àdìsí yìí ti ń wí fún Abdullahi ọmọ Abbas tó wàá jẹ́ ẹ̀kọ́ fáwa ni wípé gbogbo tọ́lọ́run bá ní ká má débẹ̀, ẹ jẹ́ ká jìnnà sí.
وبأداء حقوقه.
Àwọn ìwọ̀ Ọlọ́run ká sì máa pé bó ti tọ́ àti bó ti yẹ.
وإقامة شعائره.
Ká máa wá gbé dúró àwọn òfin Ọlọ́run, ká máa gbé dúró bó ti tọ́ àti bó ti yẹ.
عباد الله.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run lọ́kùnrin lóbìnrin lọ́kùnrin.
اتقوا الله.
Ẹ jẹ́ páyọ̀ Ọlọ́run, ojú ní páyọ̀ Ọlọ́run, òjòkó ní páyọ̀ Ọlọ́run, òdìdé ní páyọ̀ Ọlọ́run, oṣù ní páyọ̀ Ọlọ́run, ó lọ ní òjòkó ní páyọ̀ Ọlọ́run ọba.
وقولوا قولا سديدا.
Ẹ wá jẹ́ tá a máa sọ ọ̀rọ̀ tó dáa ní ẹja máa sọ jáde lẹ́nu. Má bá yẹn jẹ́ kó tún máa bọ̀ wá kó tún wá rẹ́rìn sí ha láyé kàdé wà láì mo ti pọ̀ nínú mi ń dùn sọ, ó sì ń bá òun bàtà rẹ̀ jẹ́ ni.
يصلح لكم أعمالكم.
Bẹ́ẹ̀ bá páyọ̀ Ọlọ́run, Ọlọ́run láwọ̀ Ọlọ́run á tún iṣẹ́ yín tó kù díẹ̀ káàtó àtúnṣe fún yín.
ويغفر لكم ذنوبكم.
Àwọn ẹ̀ṣẹ̀ yín láwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ni o, tí èsì ẹ̀ṣẹ̀ ńláńlá bí o pààyàn o, bó mutí o, èmi Ọlọ́run ọba ìforí àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké fi jì yín.
ومن يطع الله ورسوله.
Àwọn bàbá wa ní ẹja lọ mọ̀ pé ẹni ó bá tẹ̀lé tọlọ́run àti tòjíṣẹ́ rẹ̀.
فقد فاز فوزا عظيما.
Tí wọ́n bá béèrè lọ́wọ́ rẹ pé ta lẹni tó rèrè jẹ níwájú Ọlọ́run, sọ fún wọn pé òun lẹni tó tẹ̀lé tọlọ́run àti tànàbí Muhammad.
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. قوموا إلى الصلاة يغفر الله لنا ولكم. آمين.